Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Ọ̀dẹ̀ ọ̀dà bí. Bùwọ́ omi láàmú agbọ́nú léyà ní gbọ́ bùwọ́ àgbo ara yìí ní olókun ara òní níwá ara kìíní ọlọ́sàárò òní níwá o àní rí ń gbé sọnù bí òsè bí ọmọ o. Àlá yìí àti sọ ti tó bí ọdún 4 sẹ́yìn, ṣùgbọ́n àtúnṣe díẹ̀díẹ̀ yóò bá a. Ọyá kẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Àlá ọ̀gọ̀ ẹni ọlọ́lá lọ́gọ̀ o. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí ń bá ọmọ ẹ̀dá ènìyàn fúnra láyé, èyí tó tojú oorun wá òun lọ́pọ̀. Wá ń bí ọwá kọ́gbọ́n. Bàbá làlá ìfojúré náà lá. Àlá máa túmọ̀ aburú tó fẹ́ ṣe ni. Àlá máa túmọ̀ irú ọ̀rẹ́ tó ń bá rìn. Àlá máa túmọ̀ irú ìyàwó tó ní. Àlá máa túmọ̀ irú ọkọ tó ní o. Bí ogun kan bá ń jàyàn lẹ́nu iṣẹ́ téèyàn ń kọ́ àbí ibi iṣẹ́ téèyàn ti ń jẹun òòjọ́ rẹ̀, àlá máa sọ ìtumọ̀ tó péye fún ni. Bí rere kan bá ń bọ̀ wá lọ́ọ̀kan, bí àkóbá ò ṣe ní díyàn lọ́wọ́, àbí ìhun rere tó fẹ́ tibẹ̀ jáde àtàbúrú tó fẹ́ tibẹ̀ jáde, àlá ní jẹ́ àmọ̀. Ntọ́ bá fi mú tọ́ ọba fi lè rí tọ́ ọba ti rí pọ̀ máa gbọ́, ọ máa ríbi rí náà rí àlá rẹ̀ mọ́, ọ máa rántí mọ́, à nǹkan dé o. Ọlọ́run má jẹ́ wọ́n gẹ́ẹ̀tì wa o. Ayé ò ní tàǹbà fún wa o. Torí wọ́n mọ̀ yìí pé tọ́ ọba rántí àlá rẹ̀, ọmọrú ọwọ́ tó gbé, ọmọrú ẹsẹ̀ tó gbé, ọ̀lẹ́ni tó fọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n kéèyàn má bàa bọ́nú ìṣòro, òun làwọn ọ̀tá àwọn ẹni òkùnkùn ẹni wọ́n fi dènà nírántí àlá ẹni. Ọ̀yá ẹ̀ máa bá nǹkan lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, mò ń bọ̀.
Mojúbà pẹlẹmbẹ wá. Mojúbà pẹlẹmbẹ dẹ̀. Ìgbà tẹ́lẹ̀ jọjọ́ òun tó ìdójú. Ẹ̀yin lọ́lọ́sàn, ẹ̀yin lọ́lọ́rú. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Mo ní ní ọ̀nà àánú mi. Àkókò tó gàgà mo ní ọ̀nà àánú mi. Ohun rere, ohun rere làkèrè fi gbọ́dọ̀.
Ohun rere làkèrè fi pòjò, ohun rere ni ọmọ àwa wárí o. Tí èèyàn bá ń rí eégún lójú oorun, kí ló túmọ̀ sí? Eégún lójú oorun. Wọ́n ti fi ja ọ̀pọ̀lọpọ̀ lógun tí ọmọ ibi tógun ti wá. Àwọn amòòkùnṣìkà ẹ̀dá, àwọn ni wọ́n máa lorú àlá ìfijanilógun. Ẹni tó súnmọ́ ni pẹ́kí pẹ́kí tó daṣọ ọ̀kà bóra tó ń pèlè èèyàn, àwọn ni wọ́n máa fi rú àlá yìí janilógun. Wá gbọ́. Tí eégún bá ń léèyàn ní ojú oorun, ohun rere ó máa jìnnà sí èèyàn. Bàbá náwó sí nǹkan dáadáa, wọ́n máa lè jìnnà sí èèyàn. Ọkàn ṣàdédé rí i pé ẹni tí ń fẹ́ràn rẹ ń kọjú jàdá olójijì ni. Ọlọ́run o, má jàyé ọkọjú jàdá wá o. Ọlọ́run má bínú sí wa, má fi ẹni ibi tì wá, má jẹ́ atẹ́ni tì ká o, má jẹ́ ká ọ̀tẹ́ni tì wá o. Bẹ́ẹ̀ ni ẹbí ọmọ a máa fà láì já ọmọ wọn lógun, ìyá ọmọ gan a máa fi àláì já ìyá ẹ̀ lógun, a máa fi jọmọ rẹ̀ lógun, yọ̀ọ́yọ̀ lẹ́nu. Ẹlòmíín bẹ tó yẹ pé tí bá lárú àlá yìí, ìyá rẹ̀ tí ọ̀fẹ́ràn rẹ̀ náà ni ó tún rọ fún. Ẹni tí ọ̀rẹ́ rẹ̀ tí ọ̀fẹ́ràn rẹ̀ náà ni ó tún rọ fún. Ẹ rí láti bí aláfọ̀rọ̀ lọ ńlọpọlọpọ ẹni lòmíì ti kàgbákò àlá burúkú o. Tí eégún bá ń tọrọ owó lójú oorun lọ́wọ́ èèyàn, ilé ọ̀dà mọ́yàn. Àgàgà tó bá tiẹ̀ tó à ń fẹ́ eégún lówó lójú oorun, Ọlọ́run má dẹ gbèsè sí wa, gbèsè ọ̀pọ̀ fún tọ̀hún. Tí bá ń tọrọ owó tọ̀ ọ̀bá rí fún lójú oorun, mo kí ọ kú oríire. Àgàgà tẹ́gùn bá wá ń lùyàn, àti mọ ayé ayé ti mọ̀ wá o. Ọlọ́run o, má jà yọ fàyè hàn wá.
Ẹlòmíì ti bẹ̀ẹ́ gba ọ̀fà ayérayé. Ṣàdédé yóò rí lójijì pé ara wó òun níjọ́ kejì ní ọ̀bá nílé dìde mọ́. Malaria ni, táífọ́ọ̀dù ni, tàǹṣíọ̀n ni, bẹ́ẹ̀ ni òfin di àárẹ̀ tí gbọdún lọ́wọ́ ẹni. Àláì kìí ṣe àlátọ̀dá. Bákan náà, bí eégún bá ń fúnni lóúnjẹ jẹ lójú oorun, àbí ń gbóúnjẹ fúnni, àbí ń gbómi fúnni, kìí ṣe àlátọ̀dá. Àwọn amòkùnṣèkà ẹ̀dá, àwọn ni wọ́n máa paradà lóru tí wọ́n máa dún bí egúngún o. Kí la wá fi lè bọ́ nírúurú àlá báyìí tí èèyàn bá ń la, kí la fi lè bọ́ ń bẹ̀? Wá bí ọwọ́ akọ́gbọ́n. Ọlọ́run ọba tó dá ìṣòro kọ̀ọ̀kan, ó ti fi ìtúsílẹ̀ rẹ̀, ó ti fi tì í lẹ́gbẹ̀ẹ́. Wòmí wò, lọ́ọ́ wá ẹ̀rẹ̀ sílẹ̀ ewé àjẹ́ ọ̀bàlẹ̀, ẹlòmíì lè má mọ̀ wọ́n pè ní ẹ̀rẹ̀ ẹlẹ̀. Èyí tó rẹ̀ dà sílẹ̀ tí ò sí lórí rẹ̀ tó ti jábọ́. Èyí tó jábọ́ lẹ́yìn òun ni kò sà iyekíye sà kó sódó. Ẹ̀rán ọ̀pẹ, wọ́n ní ibi ọ̀pẹ dúró sí láàárín rẹ̀ fi sí, àárín ọ̀pẹ a máa fọ̀pẹ sáyé lọ ni. Gbogbo ẹni tó bá lóhùn òní jọ gbádùn ayé rẹ̀, ó jẹ wọ́n máyé ni. Àárín ọ̀pẹ yìí tẹ́ wá fẹ́ lò yìí, àwọn míì pè ní ẹ̀rán ọ̀pẹ, àwọn míì pè ní àrán ọ̀pẹ, ọmọ wọn pè láàrán ọ̀pẹ. Kíní náà báyìí ń bẹ ní orí ọ̀pẹ, ìní ọwọ́ kódòkódó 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 báyìí. Tí a bá wọnú ọ̀pọ̀lọpọ̀ fídíò wa, ẹ rí ohun tá à ń pè ní àrán ọ̀pẹ. Ẹ súnmọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wọn ò fi hàn yín. Ṣùgbọ́n èyí tó bá wà lórí ọ̀pẹ, ẹ má já o. Èyí tó bá já bọ́ọ̀lẹ̀ nídìí ọ̀pẹ fún rẹ̀, òun ni kẹ́ ẹ mú. Ewé àtìká lára ẹ̀ para ẹ̀, ẹ fi kún. Ẹ ti fi kún ewé iná, ewé èsìsì. Tẹ́ bá ti mú pọ̀ bẹ́ẹ̀ tán pẹ̀lú egbò túdé ẹ̀gbò. Ìwọ tó o bá lè lo nǹkan jíjó o lè gún o. Tẹ́ bá gún, ẹ máa fi ní tùràrí. Ní agbára Ọlọ́run tó bá ń lo sẹ́yìí, ọ̀tá rẹ̀ ó dùbúlẹ̀ àárẹ̀ ni, gbà bí mo ṣe sọ fún ọ. Nǹkan yín ní ọgbọ́n tí ó tó mẹ́ta lórí ẹ̀ o. Ìwọ tó bá jẹ́ kó o jó ní, ó pò dá kan mọ́ṣẹ́, ọmọ àfìyókù ọmọ ìfọkọmu. Ọmọ òòjọ́ lè lò ń bẹ́ẹ̀, ẹ̀dá yẹn máa fa lù lẹ́nu. Òṣèràwọ̀ tí ó lè lò yìí. Mo ń ṣàlàyé rẹ̀ ń pé yékéyéké o, ẹ̀ láti inú yín lẹ̀ fi tòdé lẹ̀ o. Tẹ́ bá jẹ́ pé ọ̀ lágbára àti ṣèyí tí mo wí yìí, lọ́ọ̀dí igi bomubomu, èso igi bomubomu, ẹ lọ́ọ́ já. Ẹ lè já 50, ẹ lè já 40, iye tẹ́ bá lè já ni. Ṣùgbọ́n kọ́ mọ̀ yí pé iye èso tó bá já, iye ata rẹ̀ lọ́ọ́ rà o. Èso kọ̀ọ̀kan ẹ máa lanu rẹ̀, ẹ máa fòdìdí atari kọ̀ọ̀kan sí. Èso kọ̀ọ̀kan ẹ máa lanu rẹ̀, ẹ máa fòdìdí atari kọ̀ọ̀kan sí. Ẹ wàá kó òun nìkan lásán, ẹ kó sínú ìkòkò. Tẹ́ bá ti kó sínú ìkòkò, ẹ wàá wá ewé oríjì, ẹ fi bò ó lórí, ẹ jó. Tẹ́ bá jó tán, ẹ máa fi lu ẹ̀kọ́ tútù láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́. Kódà ẹni tó ti wà ń di ọ̀rọ̀ rẹ látogún ọdún tí ń farapamọ́ jẹ ọ́ níyà, tó bá bẹ̀rẹ̀ sí ní lo sẹ́yìn, bí ó bá pe nọ́mbà rẹ yóò pè é, yóò sì foríjì ọ́, ó sì rí àánú gbà. Oògùn yìí lágbára jù lọ, ó lágbára lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dáyé dọ́run ó lágbára ju ohun gbogbo lọ. Ẹ lọ́ọ́ dán wò, ẹ bà bẹ́ẹ̀. Kéèyàn máa rí eégún lójú oorun, ó burúkú jù o. Ẹni tí wọ́n ń lárú àlá yìí kó gbìyànjú lásìkò ìgbà tí bá ń lálàá yìí, gbìyànjú kó máa mú omi òkun kó máa fi fọ orí rẹ̀. Pàápàá jùlọ, ó tún da fẹ́yìn tẹ́ máa ń gbàgbé àlá yín, bẹ́ẹ̀ bá ń rómi òkun ẹ máa fọrí o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Bàbá ọgbọ́n ó kéré lójú, ó dàgbà níkùn. Ọyọ mú gègé yín, ẹ̀kọ́ nọ́mbà yìí lẹ̀: +234803298.
3298. Gbà kan sí +2348032983298. Jẹ́ fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Àìbá àmọ́ ẹ lè pe nọ́mbà mi tí ó bá lọ. Mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni o. Ìgbà tí a kọ́kọ́ ṣe fídíò yìí, ó ti pẹ́, ó ti pẹ́. Àǹfààní yìí tó yẹ ká máa fi sílẹ̀ fáwọn èèyàn kò sí mbẹ̀ ńgbà yẹn, torí tómi òkun nìkan ló wà ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fídíò wa tí bá ń jáde, tí bá ti ń jẹ mọ́tàlá, a máa fi ẹ̀rọ rẹ̀ sí ohun téèyàn lè máa lò sí, a máa fi tì í lẹ́gbẹ̀ẹ́. Ẹni tó ti gbọ́ kó sọ fẹ́ni tí ò tí ì gbọ́, ẹni tí ò tí ì gbọ́ bóun náà bá gbọ́ kó tún sọ fẹ́ni tí ò tí ì gbọ́. Bí fídíò wa tí bá ti ń dọ́dọ̀ yín, ẹ máa pín fáwọn èèyàn kó lè jẹ́ àǹfààní. Aláàgọ́ ẹni ọlá làtọ́gọ̀ kí ló ń wò tálà fi sẹmọ lára aláàbù kò ní sẹmọ yín lára, kò ní sẹmọ mi náà lára. Ẹ bá ti pè mí tí ọ̀lọ́ gẹ́gẹ́ bí mo ṣe wílẹ̀ kan sí, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp Nàìjíríà +2348032983298. Àǹfààní wà fẹ́ni tó fẹ́ darapọ̀ mọ́ gúrùpù. Gúrùpù yìí oríṣi méjì ló pín sí. A ní private group, owó ni wọ́n fi ń wọbẹ̀, a sì ní public group. Ṣé à ń gbọ́ mi yé dáadáa báyìí nísìn? Ní ìgbà pípẹ́ lọ́hùn bí ọdún 4 sẹ́yìn tá a fẹ́ dá WhatsApp group sílẹ̀, àṣọ ìpẹ́ni tí ọba wọbẹ̀ wọ́n san 1,000 láyé ìgbà yẹn nìyẹn. Public ni, ṣùgbọ́n public nísìn free ni. Tó bá wà ní public, ọ̀ láǹfààní àti béèrè béèrè, ṣùgbọ́n tó bá wà ní private, àwọn máa fo ìjẹ kọ́mbẹ̀ ni. Má béèrè oògùn owó ń bẹ̀ o, má béèrè òkà àlùwò o, ọ̀sáyé àfọ̀sẹ́ o. Ìtúsílẹ̀ nìkan ló wà fún àti ìtọ́jú àrùn. Yọ yẹ wá o, kò ní yẹ lẹ̀. Tó ìtọkùnrin tó tóbìnrin wá tó ilé òní ó ti mọ́ báyìí o, ọ̀nà ńlá fún wa o, àníbára ìfọwọ́ tí o pérégedé ọjọ́ yọ máa sojú wa. Ilé òní tọ́mọ́ òkun bẹ̀ tó kò ní gbé wa ni o. Ire o, ire o, ire kàbìtì.
Ohun